Ibi tí wọ́n bá ti fẹ́yàn lèèyàn máa ń dúró sí o. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run ọba lọ́ba tí wọ́n pín ẹ̀dá lérì. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan lẹ́yìn ya fíìmù ni, fíìmù tẹ́ẹ̀dẹ̀ yà yẹn tẹ́ wa lọ́rùn, ẹ máa yà lọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n sọ lánàá pé ẹ̀ ń ya fíìmù, àwọn ò tí ì rí fíìmù kankan táwọn yà, àwọn ò tí ì rí fíìmù kankan yà, ṣùgbọ́n wọ́n lè máa gbégi oró káàkiri ayé, àwọn ò rí fíìmù yà. Ìgbòho, gbogbo ayé ní kí o. Olóyè Sunday Igboho, gbogbo ayé pápátá ló ń kí. Fídíò tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ ìlú Kwara ló jẹ́ kí n wá láti wá ṣe fídíò yìí. Gbogbo àwọn abúlé abúlé tó ti tú nílùú Kwara ó lé ní márùn, ṣùgbọ́n àwọn abúlé tó tú yìí, sí àwọn abúlé Fúlàní ni wọ́n ní àwọn àbí àwọn abúlé Yorùbá? A lè pè wọ́n nílùú. Àwọn ìlú tó tú ní under Kwara State Government, àwọn ìlú yìí, ṣé àwọn Fúlàní ni wọ́n ń gbé náà ìlú yẹn ni àbí àwọn ọmọ aládé, ọmọ Yorùbá? Mi mọ̀ wí kọ̀jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ṣé rí wọ́n ní tí náà ọ̀bá aláwo kò ní gòkè odò. Gbogbo ìkọlù tó ṣẹlẹ̀ ní Kwara State, bódẹ̀ ti jẹ́ káàkiri gbogbo ibi tí ìkọlù ti ń ṣẹlẹ̀ ló ti ṣe ló ti rí bẹ́ẹ̀ o. Gbogbo ìkọlù tó ṣẹlẹ̀ ní Kwara State, ó lọ́wọ́ àwọn ará ilé nínú, ó dẹ̀ wà political, allegedly, allegedly. Gbogbo ìkọlù tó ṣẹlẹ̀ ní Kwara State, ó lọ́wọ́ àwọn ará ilé nínú, ó sì wà political. Tí iná ọ̀bá láwo kò ní gòkè odò. Wọ́n pa odidi ìlú, wọ́n pa odidi ìlú kan run, wọ́n pa kejì run, wọ́n pa kẹta run, and they have governor in that state. Governor bẹ nínú ìlú yẹn tó ń gba security vote tí wọ́n fi lé gbogbo aráàlú kúrò, tí wọ́n jí gbogbo aráàlú lọ. Governor yẹn ò ní nǹkan kan sí sí. Wọ́n gbé wọ́n bọ́ sínú ìlú kejì. Inú kí ni question tí mo fẹ́ béèrè ni pé ní Kwara State, àwọn ìlú tó wà ní abẹ́ Kwara State, láwọn ìlú tó tú yìí, èyí tó bani lọ́kàn jẹ́ jù ń bẹ̀ ni pé ọba aládé ni wọ́n ń jẹ níbẹ̀. Àwọn ìlú tó ní í ṣe àgbọ̀ tó bá wá wà o, àwọn tí wọ́n wà ní Kwara, wọ́n lè jẹ́ kémi ọmọ ibi ò tí ì mí ń gbọ́ pé bóyá ó ń bẹ nínú àwọn ìlú yẹn tó jẹ́ pé àwọn Fúlàní ni wọ́n dá sílẹ̀, tó jẹ́ ìlú Fúlàní lọ́dà Kwara State. Gbogbo àwọn ìlú tí ó tú tó tú yányán, wọ́n gbé ọba mi lọ, wọ́n rọ ọba mi, ọba mi wọ́n padànù. Ó jẹ́ pé àwọn ìlú tó jẹ́ pé ọba aládé ló ń darí rẹ̀, òun ni gbogbo àwọn ìṣẹ̀lẹ̀, àwọn ìlú tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ìjọba Kwara ò sì sí rí nǹkan kan sí up to this moment. Ẹ wà tìgbà tí ti Kwara ti ṣẹlẹ̀, lẹ́yìn àìmọye oṣù, ó mọ̀ ní títọ́ Ọ̀yọ́ State tó ṣẹlẹ̀, táwọn Ọ̀yọ́ State lámà ti rí àwọn ọmọ gbàkalẹ̀ yìí. Ṣé kò sọ ọlọ́pàá kankan Kwara State ni? Kò sí DSS ńbẹ̀ ni? Kò sáwọn sọ́jà ńbẹ̀ ni? Kò sáwọn tó wá jẹ́ pé ìjọba Kwara State wọ́n keep silent, wọ́n á gbégbèsè lórí gbogbo ìlú tó tú lábẹ́ ìṣàkóso wọn. Eléyìí ó jẹ́ kó yé wa pé n tó ṣẹlẹ̀ yẹn wà political. Olóyè Sunday Igboho, mo rọ̀ yín, mo bẹ̀ yín. Federal government ti gbéṣẹ́ lé lọ́wọ́, ẹ̀rẹ̀ tí ń ṣiṣẹ́ yẹn bí iṣẹ́. Ajagunlá of Yorùbá land, CSI Chief Sunday Igboho, the Ajagunlá of Yorùbá land, federal government ti gbéṣẹ́ lé lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá ń kan sára sí i, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Kwara State, mo fẹ́ kẹ́ ẹ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sí jẹ́jẹ́, torí pé àwọn àdàmọ̀dì Yorùbá ti pọ̀ ní Kwara State o. Kọ́rọ̀ yìí kọ́ má bàa di ẹni tó pe olè kọ́ wá jà, kọ́ má jẹ́ pé náà ló tó máa pe olóko pé kó tó wá mú. Kó tó di pé ẹ lọ Kwara State, ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ló ṣẹlẹ̀. Kò gbọ́dọ̀ wá, a gbọ́dọ̀ rí, a gbọ́dọ̀ ṣègbà, a gbọ́dọ̀ sọmọ Sunday Igboho náà gbé ní Kwara ni, sáwọn àbúrò rẹ̀ ni wọ́n gbé ní Kwara ni, sáwọn family Sunday Igboho ní ṣẹlẹ̀ṣẹlẹ̀ sí ní Kwara State ni. Kò sí tọ́ka Sunday Igboho pẹ̀lú àwọn tí gbogbo òlu tó tún ní Kwara State, kò fi nìkankan family Sunday Igboho dáko ní gbogbo òlu yẹn. Family rẹ̀ kankan ò gbé ìkankan nínú òlu yẹn, ṣùgbọ́n torí ojú àánú àti ìwà dáadáa tá a dá mọ́ Sunday Igboho, gẹ́gẹ́ bí àdìsù ànábì tó sọ pé khairukum khairukum li ahlihi, ẹni tó lóore nínú yín o, òun náà lẹ́ni tó jẹ́ pé ó jẹ́ oore, ó ń ṣoore fún àwọn aráalé rẹ̀. Ẹni tó lóore nínú yín, òun lẹ́ni tó jẹ́ pé ó láàánú àwọn aráalé rẹ̀. Wa ana khairun li ahli, bá nàbí ṣe sọnù.
Pé èmi ànábì Muhammad, mo jẹ́ oore fún àwọn family mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe Sunday Igboho, Ọlọ́run ṣe ní oore fún ìran Yorùbá. Lílọ sí Kwara State tó lóye lọ, àwọn Kwara, wọ́n ti, majority of them, wọ́n believe pé Fúlàní ni àwọn. Lílọ olóyè Sunday Igboho sì rèé, wọ́n rí gẹ́gẹ́ bí threat. Lẹ́yìn àwọn ọba aládé, àwọn èèyàn kọ̀ọ̀kan ní Kwara State ni wọ́n appreciate wíwá Sunday Igboho. Majority wíwá Sunday Igboho gẹ́gẹ́ bí threat lórí o, because gbogbo Fúlàní tó lóye ńlé nínú igbó nílẹ̀ Yorùbá ń bí, ó ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tí ń bẹ ní Kwara State nínú, ó ń bí wọn nínú, torí àwẹ̀ tí olóyè náà lé ní gàngànjò ní Sọ́líù, ibo ló sá lọ? Sẹ́mi pé Kwara State lọ́lọ́ tẹ̀dó sí? So irú àwọn èèyàn bíi Sọ́líù yẹn, ṣe wá expect pé lílọ sí Kwara State olóyè Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ bínú rẹ̀ máa dùn ni? Ṣé Sọ́líù náà ní influence ní, kò ní influence ní Kwara State ni? Ó ní Sọ́líù, ó ní influence ní Kwara State, ó ní family ńbẹ, because tí ó bá ní family ńbẹ, bí wọ́n ṣe lé ní gàngànjò ní, kò ní ní Kwara State dé sí. Ṣùgbọ́n torí pé ọmọ ìyá, àwọn ọmọ ìyá rẹ̀ wọ́n pọ̀ ní Kwara State, wọ́n wẹ́kọ̀ ọmọ ẹ̀ ní pé máa bọ̀. So irú Kwara State yẹn lolóyè wa lọ láti lọ rescue pé gbogbo òlù tó tù yìí o, a ní láti lé àwọn bandit. Gbogbo Fúlàní ká máa là, gbogbo Fúlàní kọ́ ni bandit o, gbogbo Fúlàní kọ́ ló ń dà lúrú o, gbogbo Fúlàní kọ́ ló ń terrorize o. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń dà lúrú, tí wọ́n ń jìyàn gbé, tí wọ́n ń bàlú jẹ́, tí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ ó sinmi, we have to chase them away. A gbọ́dọ̀ lé wọn láàrin àwọn alábọ̀dé ń bẹ láàrin àwa tá a jẹ́ Yorùbá náà tí wọ́n ń collude àbí kò láì ṣẹ̀dẹ̀ ní èyí kanú méjèèjì pẹ̀lú àwọn abàlújẹ́ yìí. Ẹ wọ àwọn tí wọ́n mú ní àwọn tó ń jẹ́ agbódegbà fún àwọn tí wọ́n ṣiṣẹ́ títí Ògbómọ̀ṣọ́ yìí. Yorùbá ń bẹ́nu wọn náà, Yorùbá ń bẹ́nu wọn. Àwọn tí ń gbénu igbó tí wọ́n ń hùwà bàjẹ́, àwọn lolóyè wà áfítà. Kì í ṣe gbogbo Fúlàní. Àwọn Fúlàní tí ń gbé láàrin wa peacefully, a ní wàhálà pẹ̀lú wọn. Ọ̀rẹ́ wa ni wọ́n, èèyàn wa ni wọ́n. Tó bá ti lópin ìgbà tó bá ti ń gbé lálàáfíà pẹ̀lú wa. Yorùbá ló wà accommodative jù láyé. A máa ń gba àlejò, a sì máa ń gba àwọn èèyàn mọ́ra púpọ̀. Yorùbá ò mẹ́ni kankan lọ́ta. Ẹ wọnú inú rẹ lólóyè báyìí, olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho, Ajagunlá of Yorùbá land, inú rẹ ló bá lọ sí Kwara State o. Ó kún bẹ́ẹ̀ tán, ó ní government, Kwara State government ni wọ́n sọ fún pé, ni wọ́n kìlọ̀ fún gbogbo àwọn lọ́balọ́ba tí ń bẹ ní Kwara State pé ẹ̀yin ọba Yorùbá yìí, tẹ́ ẹ bá tún anybody tó bá tún gbàlejò olóyè Sunday Igboho nù yín, yóò ó máa rí wàhálà. Ẹ̀yin náà ẹ wò sẹ́ni pé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Kwara State ọlọ́wọ́nú. Sẹ́ni pé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Kwara State ọlọ́wọ́nú? Tí ó bá lọ́wọ́nú ni, báwo lẹ ṣe máa rẹ́ni tó volunteer ara rẹ̀ tí ò ṣe pé bóyá ó request pé owó kan lẹ gbọ́dọ̀ fún mi o, nǹkan kan mo fẹ́ gbà kí n tó wá? Ó rí epo sínú ọkọ̀ láì gbowó kankan lọ́wọ́ ẹnìkankan ní Kwara State. Ó ká àwọn ọmọ ogun lẹ́yìn láì béèrè nǹkan kan lọ́wọ́ ẹnìkankan. Ó volunteer ara rẹ̀ láti flush àwọn tí ń da gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní Kwara State. Àwọn kan ò rí wa ní Kwara State, àwọn kan bẹ ní Kwara State, wọ́n rí wa gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn o, wọ́n rí wa gẹ́gẹ́ bí ọ̀tá wọn, wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹni tí ò lè bá wọn ṣe. So olóyè Sunday Igboho, Ajagunlá of Yorùbá land, ó dẹ̀ ṣé agbọ́dọ̀ fojú olóore gúngi bí ìjọba Kwara State bí ó dìdí wọ́ọ̀nù gbogbo àwọn ọba Yorùbá tí ń bẹ ní Kwara State pé àwọn ò gbọ́dọ̀ gbọ́ pé wọ́n padà accommodate wọn, àgbọ́dọ̀ gba Sunday, olóyè Sunday Igboho lálejò again. Allegedly ni o, allegedly, gẹ́gẹ́ bí n tá ń gbọ́ àti n táwọn èèyàn ń sọ pé Kwara State government wọ́n wọ̀ọ̀nù gbogbo àwọn lọ́balọ́ba ní Kwara State pé wọ́n àgbọ́dọ̀ allow Sunday Igboho ní Kwara State mọ́, pé ọba kọ́ba tó bá fi allow Sunday Igboho láti wá Kwara State, pé irú ọba bẹ́ẹ̀ yọ jẹ́ yẹn níṣu. Allegedly, allegedly. Tí irú eléyìí bá ṣẹlẹ̀, irú eléyìí ò yẹ kó ṣẹlẹ̀. Àwa bílí pé kò yẹ kó ṣẹlẹ̀. Ká fọwọ́ wẹwọ́ báyìí lọ́wọ́ fi mọ́. Tẹ́ ẹ bá ti ń rí ẹni tó lè ṣe láǹfààní gẹ́gẹ́ bí threatening, ó túmọ̀ sí pé ìyà ó jẹ́ èèyàn pé o, ìyà máa jẹ èèyàn pé o. Ìgbòho ní tó fẹ́ gbà lọ́wọ́ ẹnì kankan ní Kwara State. Ṣùgbọ́n báwo ni àwọn tí wọ́n jẹ́ èèyàn wa, àwọn ọmọ ìyá wa, torí pé fúnra wọn náà kúkú ń pe Sunday Igboho, fúnra wọn ni wọ́n ń pè é nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Olóyè tẹ́lẹ̀ lọ lóòótọ́, ó dẹ̀ rí pé gbogbo ìlú yìí ló ti tú, ọ̀pọ̀lọpọ̀ ìlú nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ọba dànù, wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ ọba gbé. Àwọn ọmọ tó kó lọ látijọ́ yìí, gbogbo àwọn ọmọ iná fẹ́ẹ́ ti wàlímọ̀ náà, fẹ́ẹ́ ṣe ẹ̀rọ bandit, fẹ́ẹ́ ti wàlímọ̀ fọmọ láwọn ọmọ tán jí tán gbé kúrò ní tán gbé lọ ní Kwara State.
Wọ́n tún publicize newspaper pé àwọn fẹ́ ṣe wàlímọ̀ fáwọn ọmọ wò ní Kwara State. Ìjọba Kwara òde kò dẹ̀ rí nǹkan kan sí sí. Ó túmọ̀ sí pé àwọn tí wọ́n jẹ́ Yorùbá ní Kwara State, they are living in isolation, torí pé àwọn abúlé, àwọn ìlú tí nǹkan yìí ti ṣẹlẹ̀, ó jẹ́ àwọn ìlú tó jẹ́ ìlú Yorùbá pọ́nbélé. A gbọ́ pé irú ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ sí àwọn ìlú táwọn Fúlàní ń gbé ní Kwara State. Ọlọ́wọ́nú, ọlọ́wọ́nú tí ọba lọ́wọ́nú ni wáyé tó jẹ́ pé gbogbo ìlú tó jẹ́ pé àwọn ọba náà ń jẹ níbẹ̀, tó jẹ́ pé àwọn ọba Yorùbá ní lọ́hẹ̀ níbẹ̀ ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí làwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Àìgbọ́ra ẹni yé àti àìṣedédé láàrin ara ẹni, ó sì ti ń à ń gbọ́ allegedly pé ó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba Yorùbá àti bàbá wa Emir tìlú Ìlọrin. Kọ́lọ́n jẹ́ kẹ́mi wọ́n gùn. Gbogbo àwọn bàbá wa kábíyèsí náà tí wọ́n wà ní Kwara State tá jẹ́ Yorùbá, Ọlọ́run jẹ́ kẹ́mi tiwọn náà gùn. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí àwọn kábíyèsí tá jẹ́ ọba fún àwọn Yorùbá nílẹ̀ láwọn ìlú tó jẹ́ ìlú Yorùbá ní Kwara State, wọn rí ìrànlọ́wọ́ kankan lọ́dọ̀ ẹnì kankan. Even látọ̀dọ̀ gọ́fìmẹ̀ntì, wọn rí ìrànlọ́wọ́ kankan lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ẹni tẹ́ tó jẹ́ ọmọ ìyá wọn, full blooded Ajagunlá of Yorùbá land, Olóyè Sunday Igboho, ó gbéra láti ilẹ̀ Yorùbá ń bì, ó lọ bá àwọn ọmọ ìyá rẹ̀ láti lè rescue wọn kúrò lọ́wọ́ àwọn agbénipa yìí. Ní tó tún máa jáde ni pé federal government àbí state government tó ń wọ̀nà àwọn ọba Yorùbá yẹn pé allegedly ni o, wọ́n ní bẹ́ẹ̀ ni o, èmi ò tí gbà o, mi ò tí gbà pé bẹ́ẹ̀ ló ti rí o, wípé àwọn ọba yẹn wọn tó bẹ́ẹ̀, wọn àgbọ́dọ̀ tún gbàlejò Sunday Igboho níbẹ̀ yẹn mọ́, pé ẹni tó bá dán wò, àwọn fojú ẹ̀ hàn màbo. Ẹ sì mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì, àwọn ọba yẹn ò lágbára láti bá gọ́ọ̀mẹ̀ntì fa anything. Láì jẹ́ bẹ́ẹ̀, ebi ọ̀pá ségè sọ́pọ̀lọpọ̀ ọba la. Bó ti ẹ̀já sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní òrìṣà láti wọn gbà allegedly láwọn ọba tó jẹ́ pé Yorùbá ni wọ́n pọ́nbélé, tí wọ́n ń kojú ní Kwara State kì í ṣe kékeré. Àfẹnitọ́ bá jẹ́ pé ó ń lọ sọra rẹ̀ dẹrú láàfin emir, according to allegedly ni o, allegedly ni o. So tí ẹ mọ̀, ẹni ọba kùnìkùlà bá jayé o. Nígbà tí àwọn kábíyèsí wọ̀nyí tí wọ́n rí i pé àwọn ò rí ìkúnlọ́wọ́ kankan látọ̀dọ̀ àwọn ìjọba Kwara State, wọ́n ní láti pe ẹni tó kù, ẹni tó jẹ́ ọmọ wọn. Ẹni tó jẹ́ ọmọ wọn tó jẹ́ pé wọ́n lè pè lẹ́nu kan ládẹ́ mọ̀ pé wíwá rẹ̀ yọ sàwọn lóore. Wọ́n ránṣẹ́ pé Chief Sunday Igboho lẹ́nu kan pé àwọn fẹ́ bọ́ ṣe mítìnì, bóò ní gbogbo òlù tó tú yìí, bóò ní yóò ṣe padà. Lẹ́nu kan lórí olóyè Sunday Igboho dẹ̀ kó àwọn ọmọ ogun, wọ́n gbàbẹ̀ lọ láti lọ fíṣítì gbogbo òlù yẹn. Wọ́n bá gbogbo àwọn ọba yẹn ṣe mítìnì. Ṣùgbọ́n àpadà sí rẹ̀ ni pé ìjọba Kwara bẹ̀rẹ̀ sí ní halẹ̀ má gbogbo àwọn ọba yìí. Kí ló dé tí ìjọba Kwara halẹ̀ má àwọn ọba yìí? Ṣé wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni tí wọ́n fi halẹ̀ má àwọn ọba? Ṣé gbogbo bí lùsì yẹn ṣe tú sínú wọn dùn sí ni, tó dùn mọ́ wọn nínú ni? Kí lù ó tó tú nígbà tí ìlú yẹn ń tú lọ, ìgbésẹ̀ wo níjọba Kwara State gbé? Kí ni tí wọ́n ṣe sí? Wọ́n rí nǹkan kan ṣe sí. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé nígbà tó tún tán? Ìgbésẹ̀ wo ni ìjọba Kwara State tún gbé pé bóò ni àlàáfíà ó ṣe jọba nínú ìlú yẹn, bóò làwọn tó sákò nínú ìlú, bóò ni wọ́n á ṣe padà sínú ìlú yẹn? Ìgbésẹ̀ wo ni wọ́n tún gbé? Nothing. Ó túmọ̀ sí pé àwọn alágbára kan wọ́n ń bẹ ní Kwara State tí wọ́n ń sponsor àwọn bandits, àwọn terrorists láti lọ́ọ́ mọ attack àwọn ìlú tó jẹ́ pé ọba aládé ni wọ́n ń jẹ níbẹ̀. Wọ́n fẹ́ tú, wọ́n fẹ́ lé àwọn ọba aládé yẹn padà wá sí gbogbo ọ̀dọ̀ wa ń bì. Wọ́n fẹ́ kákò níyàn, wọ́n fẹ́ kó jẹ́ pé ìjọba gbogbo tí ń jẹ́ Kwara State, Fúlàní ni yóò máa pàṣẹ rẹ̀. Tí wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò yẹ kí ìjọba Kwara State kó wòran up to that extent. Kò yẹ kí ìjọba Kwara State kí wọ́n wòran up to that extent with that security vote tí wọ́n ń gbà yẹn. Sagbára bandit wà jágbára ìjọba lọ ni? Sagbára bandit, agbára terrorist ju agbára ìjọba Kwara State lọ ni? Ẹ́n so yẹ kí sí so àwọn ìjọba Kwara, wọn ní kò sí sọ́jà ní Kwara State, kò sọ ọlọ́pàá ńbẹ̀, kò sí civil defence ńbẹ̀, kò sí àmọ̀tẹ́kùn ńbẹ̀. Mọ́ àwọn àti ẹgbà àmọ̀tẹ́kùn láàyè ní Kwara State, mi rò pọ́n gbà àmọ̀tẹ́kùn láàyè, kò sáwọn local vigilante níbẹ̀.
Tó di ìlú, ìlú kìíní tú, ìlú kejì tú, ìlú kẹta tú. Ṣùgbọ́n gbogbo ìlú yìí, ìlú àwọn ọba aládé ni. Wọ́n rí ìrànlọ́wọ́ kankan látọ̀dọ̀ ẹnì kankan tó fi dọ́dọ̀ gọ́fẹ̀ntì. Ṣe é rí i pé ọlọ́wọ́ nínú, ọlọ́wọ́ nínú o. Gbogbo àwọn kábíyèsí wa ní Kwara State, àbí kọ́lọ́ máa bá wa sọ wọn. Àwọn tó dẹ̀ ti kú sọ́wọ́ bandit, kọ́lọ́ wọn bá wa foríjì wọn, kọ́ bá wa kẹ́ wọn. Tó ráyè máa yọ, àwọn ti pa ọba, wọ́n ti pa ọba nípa ẹ̀sìn. Táwọn bandit yẹn bá ti kọ́kọ́ wọnú ìlú báyìí, ààfin náà kọ́kọ́ ń gbà lọ, ààfin náà kọ́kọ́ máa ń gbà lọ. Wọ́n á jí àwọn ọba gbé, wọ́n á jí àwọn ọmọ wọn gbé, wọ́n á jí ọba gan. Àìmọye ọba tí wọ́n ti jí gbé náà ti padà nù ní Kwara State. Wọ́n ń pa ọba nípa ẹ̀sìn. Wọ́n pa kan, wọ́n fẹ́ pa kan, agbọ́ wọ́n fẹ́ pa kan, wọ́n yìnbọn fún títí títí, ìyẹn náà lájẹsára. Ìdí ìbọn náà fi pa nígbà tí wọ́n bò ó, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jàdí ìbọn máa lórí jẹ̀dí ìbọn títí tán fi pa. Wọ́n yìnbọn máa ìbọn ọ̀ràn, ìdí ìbọn náà fi pa kábíyèsí ọba yẹn. Wọ́n dẹ̀ kó, wọ́n gbé àwọn ọmọ ẹ̀ lọ, wọ́n gbé ìyàwó lọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n á wọnú òlù lọ́sàn-án gan. Ṣe é bọ́ wá rí pé tí náà ọba láwo sólè gòkè odò? Àwọn kan bẹ ní Kwara State tó jẹ́ pé wọ́n rí àwa Yorùbá báyìí, wọ́n rí wa gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn, wọ́n rí wa gẹ́gẹ́ bí Sunday, olóyè Sunday Igboho sì lọ síbẹ̀ yẹn. Wọ́n rí olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí threat, wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó wá gbà wọ́n sílẹ̀. Lẹ́yìn àwọn Yorùbá kọ̀ọ̀kan tó ń jẹ́ typical Yorùbá ni wọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí hero. Àwọn kọ̀ ọ̀pọ̀ nù wọn tó jẹ́ pé wọ́n rí olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí threat, pé olóyè Sunday Igboho tó wáyìí so because pé ìwọ ló ń lé àwọn ọmọ, ló ń pa àwọn èèyàn wa, ló ń lé àwọn èèyàn wa kò ní inú igbó nílẹ̀ Yorùbá, ìwọ náà wá wá Kwara State. Wọ́n rí gẹ́gẹ́ bí threat ni wọ́n rí Igboho. Ló fi já sí pé olóyè Sunday Igboho ní láti wà very very careful pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ lọ deal pẹ̀lú ní Kwara State. Kó má jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní ó pe olè wá jà, àwọn náà ní àtúnṣe pé kólókó wa mú àwọn náà request fún ìrànlọ́wọ́ pé olóyè Sunday Igboho, a nílò ìrànlọ́wọ́ yín, a ní kinní kan. Kó má jẹ́ pé àwọn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní ó tún lọ padà lọ bá Kwara State ṣe meeting pé tó bá ti wọnú igbó báyìí báyìí, ẹ̀hìn, ká má tó lọ lé ambush fún ẹ̀ tán ní kí ọwọ́ àgbà wọn lẹ̀. Olóyè Sunday Igboho, Ọlọ́run ló fi lọ́sà ìlẹ́sà fún ilẹ̀ Yorùbá o. Ẹni tí ó bá gbà kó má gbà o. Ẹ̀sà ní yàtàṣù bí rahmati yìí máa ń yàṣáwù. Ẹ̀sà lọ́lọ́run bá ṣe Sunday Igboho, ó dìídì sàlẹ́sà fún ìran Yorùbá ni, ajagun ńlá of Yorùbá land. Eléyìí gbọ́pàá o, wọ́n ti ń bẹ tí ń gbé kiri jọ̀pá lọ. Èyí tí ń bẹ lọ́wọ́ olóyè Sunday Igboho, ojú kọ́ máa gbọ́pàá ọ̀pá òru, ọ̀pá ọ̀sán. So a nílò ẹ̀mí gígùn fún olóyè Sunday Igboho, a sì nílò oríyìn. Gbogbo iṣẹ́ tó bá ṣe, kọ́lọ́wọ́n bá jẹ́ kọ́lóyè Sunday Igboho máa gboríyìn. Ìjọba Kwara State ní àwọn ọ̀gbọ́dọ̀ recover kankan kan receive olóyè Sunday Igboho allegedly. Allegedly. Ṣé tí ìjọba Kwara State bá sọ báyìí, ìjọ bójúmu? Kí ni reason tí wọ́n fi lè sọ bẹ́ẹ̀ lẹ́ni tó fẹ́ ràn yín lọ́wọ́? Torí bó ṣe débẹ̀ làwọn Fúlàní tó ti sá lọ. Ibi Ìgbòho bá kó àwọn ọmọ ẹrú kú dé, gbogbo Fúlàní tó ń dà lúrú, àwọn Fúlàní tó ń dà lúrú ni o, ìsìn àwọn Fúlàní gidi o. Àwọn Fúlàní gidi ń gbà àárín wa o, tá a jọ ń ṣe o. Àwọn Fúlàní gidi ń gbé àárín wa tá a jọ ń ṣe dáadáa. Gbogbo àwọn adàlúrú yìí, àwọn tí ń fọpọ mọ́yọ̀, tí ń ba nǹkan jẹ́, tí wọ́n ń boko jẹ́, tí wọ́n ń bọ̀nà jẹ́, a ti fẹ́ ṣe wọ́n sá máa fi wọ́n lẹ̀ ni. Federal government sọ pé ẹni bá ti rí nínú igbó tí ò lè gbé àárín ìgboro láàrin nínú wa, nínú wọn, ká flush ẹ̀ dànù. Gbogbo ìlú tó tú ní Kwara State yẹn, ọlọ́wọ́ nínú o, ọlọ́wọ́ nínú o, ọlọ́wọ́ àwọn alágbára kan ní Kwara State, ó ní nínú, ó ní nínú. Bó o ní ìlú bí tí ì ṣe ẹyọ kan, tí kì í ṣe méjì, tí kì í ṣe mẹ́ta, báwo ló ṣe máa tú táwọn alágbára Kwara State wọn á dẹ̀ bù kẹ́ni, wọ́n á máa wòran, wọn á dẹ̀ rí ìgbésẹ̀ kankan gbé sí. So lójú tèmi, it's like pé ìlú yẹn wọ́n dìdí fẹ́ tú intentionally ni. Ìlú yẹn wọ́n dìdí, lójú ti tèmi o, lójú tèmi fi ń wò ó, ojú tèmi fi ń wò ó, it's like pé wọ́n dìdí fẹ́ tú ìlú yẹn intentionally ni. Àwọn bandits ó ti lọ, at least wọ́n máa ti lọ kọ ọdún kan báyìí, tí ó bá ti lè lọ́dún kan kájí kó àwọn ẹ̀ lọ, àwọn tó ti parí wáyé, ti parí Kùránì lọ́mọ tí ọ̀lọ́ lè ké kótó ká tó jí wọn gbé, gbogbo àwọn ọmọ tán jí gbé yẹn. Ẹ mọ iye kọ́mọ tó lè ka, kó tó lè bẹ̀rẹ̀ alifu, kó tó lè parí kọ́ídà, kó tó bẹ̀rẹ̀ Kùránì, kó tó parí Kùránì, ẹ wo iye ọjọ́ tó ti lò lọ́dọ̀ àwọn bandits ká tó wá sọ pé tó fẹ́ ṣe wàlímọ̀ fáwọn ọmọ yẹn. Wọ́n tó náà fẹ́ ṣe wàlímọ̀ fáwọn ọmọ ẹ. Wọ́n dẹ̀ ń bẹ ní Kwara State bẹ́ẹ̀ yẹn. Kwara State government, wọ́n àdẹ̀ rí ìgbésẹ̀ kankan gbé sí. Ṣùgbọ́n ẹni tó fẹ́ wá, tó wá láti wá dóòlà àwọn èèyàn rẹ̀, ìjọba Kwara tún gbógun ti pé àwọn ò fẹ́ rí kí ọba kankan ó rí sí ìfẹ́ mọ́. Ẹ wo ẹsẹ̀ ẹrújọ ayé lóde, ẹsẹ̀ ẹrújọ ayé lóde. Ta lẹni rí, ta lẹni bí? Ṣé Ìgbòho lẹni bí ni? Nítorí pọ́ lọ síbẹ̀ láti lọ rescue àwọn èèyàn, láti lè lọ dóòlà láti àwọn tí wọ́n lékò lé gbogbo ìlú tó ti tú, láti lè sọ pé báyà kìlú yẹn Kó padà dìde. Àwọn ọba tó kù tọ́ka wọn ò balẹ̀ ní gbogbo ìlú tó kù tó jẹ́ ìlú Yorùbá lábẹ́ Kwara State, àwọn ọba yẹn ọkàn wọn ò balẹ̀. Àwọn ìlú kan, ikú tí bá ń kojú gbẹ ni òwe nípa fún ni, ọkàn wọn ò balẹ̀ o. Mi ò rò pọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn gan sọ náà ìlú yẹn mọ́. Ọ̀dà pé àwọn kan lọ, wọn lọ sọ inú ìgboro, wọn padà wà bẹ́ẹ̀ lọ́sàn. Ọkàn wọn ò balẹ̀, ọkàn wọn ò balẹ̀. Sókè èèyàn gbọ́dọ̀ balẹ̀ pẹ̀lú situation yẹn, pẹ̀lú irú àwọn nǹkan yẹn, pé àwọn ti pa ọba alágbájá, ọba tàmẹ̀dò, ọba òkè odò, wọn pa. Sáwọn ọba yòókù máa wá lajú kalẹ̀, wọn á jókòó, wọn á dúró. Ọ̀pọ̀ ìlú mi gan, bandit ò ti débẹ̀ ní Kwara State yẹn. Wọ́n ti fúnra wọn láti kẹ́rù ara wọn láti sá lọ. Nílùú tó ní ìjọba, tó ní adarí, táwọn adarí wọn sì ń gba, tá ń gba owó tó tówó látọ̀dọ̀ federal government, tó jẹ́ owó security. Owó security ni o. Tí wọ́n bá ná dèdè owó security tí wọ́n gbà yẹn, tí wọ́n bá ná tán lórí security state, kò yẹ ká gbọ́ pẹ́kẹ́ ẹnìkan kan tí wọ́n máa dà lóru. Wọ́n gba billions of naira ni wọ́n gbà ní security vote, billions of naira. Ìgbòho Ajagunlá of Yorùbá land, ó dẹ̀ tún lọ. Wọ́n tún sọ fún Ìgbòho pé àwọn ò fẹ́ rí ọba kankan kí Ìgbòho tó lọ, kó tó lọ, tí ó bá jẹ́ àṣẹ látọ̀dọ̀ federal government gan, àwọn àfẹ́ kí Ìgbòho wá. Allegedly, àwọn ọmọ àwọn kan ti kóra àwọn jọ ní Kwara State, tán ti sọ pé tí Ìgbòho bá wá, àwọn òfin kan ṣe. Àwọn láti bẹ̀rẹ̀ sí ní sọsọkúsọ pé àbí kí Ìgbòho ọmọ wà ó kọ́ mọ̀ wọ́pọ̀, àwọn òfin Kwara State. Wọn ẹ̀ fẹ́ èèyàn ní Kwara State. Àwọn ìlú bíi márùn-ún ọdẹ tú ẹ̀ẹ́dẹ̀ rí kankan sí sí. Definitely, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ Ìgbòho kọ́ wá yẹn, ẹ̀yin lẹ wà behind ìlú yẹn tó tú, àwọn ìlú tó tú yẹn. So Ìgbòho tó tún wá lọ, ó tún wá lọ, ó tún wá padà, state government tó wá ń sọ pé àwọn ọba yẹn ò gbọdọ̀ receive Sunday Ìgbòho mọ́. Definitely, wọ́n ní governor ní ìdílé, ó ní ìdíkà question governor lórí ìlú yẹn tó tú, àwọn ìlú tó tú lọ́nà Kwara State government yẹn, ó ní ìdíkà question àwọn alágbára tí ń bẹ níbẹ̀. Èèyàn tó èèyàn lọ látọ̀ tí wò pé bóun ní ìlú tó tú yóò sì padà, àwọn tí yóò tí ì tú bóun náà sì ní fọkànbalẹ̀. Wọ́n dẹ̀ tó ṣe kíni, wọ́n tún sọ pé wọ́n tó ti ń tẹ́tí àwọn ọba tẹ́jọba Yorùbá, àwọn ọba aládé tí ń bẹ níbẹ̀, pé wọ́n á gbọ́dọ̀ gbàlejò Sunday Igboho mọ́. Àwọn tí wọ́n tẹ́tí, àwọn tí wọ́n fún, tí wọ́n gbogbo ẹni tó sọ̀rọ̀ yìí jáde pé wọ́n á gbọ́dọ̀ gbàlejò Sunday Igboho mọ́, ó yẹ kí wọ́n gbé wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn yẹn, wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa àwọn ìlú tó tú, gbogbo àwọn ìlú tó ti jíyàn ní Kwara State yẹn, wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa wọn, ká bẹ̀rẹ̀ wádìí látọ̀dọ̀ àwọn yẹn. So olóyè Sunday Igboho, Ọlọ́run máa dúró tì yín o. Ọ̀tá ẹni òkè ń pòdù ọ̀yá o, ọ̀tá ẹni òkè ń mọ nǹkan kan ṣe, ṣùgbọ́n Ọlọ́run bá wọn fi sọ̀rọ̀ ẹ̀sán yín, yóò máa wà pẹ̀lú yín. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìlú Kwara State, lílọ ọbẹ̀, ẹ wà very very careful. Ẹ dákun, ẹ dákun. Ọ̀pọ̀lọpọ̀ wọn, they are Fulanis, they are Fulanis. Kódà àwọn atánjẹ́ Yorùbá wa gan, wọn níbẹ̀ ní Kwara State, wọ́n pera wọn ní Fúlàní. Kò tọrọ ti mẹ́bẹ̀ nìyẹn náà. Atánjẹ́ Yorùbá wa gangan, wọn tẹ́ ẹ bá sọ pé ṣe bí Yorùbá lẹ́yìn làwọn, àwọn ará Fúlàní làwọn o. So ọ̀pọ̀lọpọ̀ wọn gan ti wọ́n ti gbà pé Fúlàní làwọn. So lílọ ọbẹ̀ yín, olóyè Sunday Igboho, ẹ dákun, ẹ wà very very careful, ẹ wà very very careful. Ọlọ́run bá máa fi sọ̀rọ̀ sọ́yìn o. Àbò Ọlọ́run máa dájú lórí yín, torí pé a nílò yín ilẹ̀ Yorùbá. Táwọn Kwara State bá ní kẹ́ ẹ má wà, ẹ dákun, ilẹ̀ Yorùbá yìí, látọjọ́ tó lóyè Sunday Igboho tó ti bẹ̀rẹ̀ operation Ìrù Ẹkùn, àgbúrò Fúlàní kankan mọ́ ilẹ̀ Yorùbá. Ẹ tó sọ mí, ìjọ òlẹ̀ tó ti gbọ́ pé Fúlàní ṣe hàn halẹ̀ kankan bí kankan nílẹ̀ Yorùbá? Ìjọ òlẹ̀ ti gbọ́? Ọjọ́ òlẹ̀ ti gbọ́? Tó o bá gbọ́, jẹ́ kémi ò máa pé mí. Ìjọ àtọ̀jọ́ ti gbà tí Ìrù Ẹkùn ti bẹ̀rẹ̀ operation, èmi ò tún mí ń gbọ́ pé Fúlàní kankan tó ń sin kankan, wọ́n tó ń halẹ̀ ní kankan mọ́, tàbí wọ́n tó ń ba nǹkan kan jẹ́ nìkan, tàbí wọ́n tó ń lọ. Mí ń gbọ́ from anywhere. So definitely, so Ìrù Ẹkùn wà active, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. So a ní ìdí yín, olóyè Sunday Igboho, nílẹ̀ Yorùbá o. Tí àwọn Kwara State bá ní kẹ́ ẹ mọ́ wá, tàbí wọn láwọn ò fẹ́ yín, àwọn afẹ́ yín nílẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tó kù, ẹ̀hẹ́, afẹ́ yín níbẹ̀. Ẹ̀mí yóò sì gùn. Ọlọ́run ọba yóò bá wa sí lẹ́sìn olóore o. Ẹ̀ní kánjú kú, ipa ọ̀tá ò ní ká yín o. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Ajagunlá of Yorùbá land, ẹ̀ní kánjú kú o, ẹ̀ní kánjú kú, ipa ọ̀tá ò ní ká yín o. La hawla wala quwwata illa billah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Nàìjíríà dé, ẹ wá ra ohun tí mò ń ta. Ojú òní tí yẹn ní gbọ́mọ gbé ẹ̀ ní gbọ́mọ sí ẹ ní báwọn jóye camouflage láyé yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, mi ò lo filter, no filter, no filter, mi ò lo filter. Mo tún tún sọ, ẹ mọ̀ mi, tí bá lo filter, máa sọ fún yín pé mo lo díẹ̀, nǹkan kankan, no filter. Mi ò dẹ̀ tọ́nà yẹyẹyẹ síra mi, nǹkan jiná ẹyẹ oró kan ṣoṣo lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, mo sọ fún yín pé èmi máa ń yí sókè, mo máa ń yí sílẹ̀ ni. N bá rí pé mo tún ti ṣe yóò sì máa tún ṣe kí ni, máa tún dá padà wá sílẹ̀. Mo ṣe máa ń yí nìyẹn.
So ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ glow, ẹ contact me. Any country tẹ́ bá wà, má bá yín send ẹ̀, yàtọ̀ sáwọn country tí wọ́n gbọ́jà lọ for now. Ẹ má dé gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, anything tẹ́ bá rà ní Lady K African Store, gbogbo lówó store, ẹ ní sanwó shipping. Anything tẹ́ bá rà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Ẹ̀yin tí Amẹ́ríkà nìkan ni o. Ẹ̀yin tẹ́ wà Canada, ẹ máa sanwó shipping o. Ẹ̀yin lẹ́ sanwó shipping tó máa fi bá yín gbẹ́rù yín wá o. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ maintain natural skin yín, ẹ fẹ́ bóra, ẹ fẹ́ pupa, but ẹ fẹ́ kí skin yín kó jáde, kó glow dáadáa, káwọn èèyàn máa wò yín báyìí, kó máa tún ju yín wò. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lọ ra cream 500,000, kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ń pàrà ilé oní manicure, pedicure, gbogbo ẹ kíọ̀ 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 kẹ́ tó tún skin yín ṣe. Ẹ lè tún skin yín ṣe fún ara yín nínú ilé yín. Gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ ti lo cream, cream ti fail, kò ṣiṣẹ́ mọ́ ní skin yín, àwọn oil lásán àti ọṣẹ tẹ́ máa máa lò fi wẹ̀, ó wà. Màá dẹ̀ tún fún yín lánàá recipe tẹ́ máa prepare nínú ilé yín, tẹ́ máa fi polish skin yín yẹn. Skin yẹn máa jáde wá ní. Ẹ̀ẹ̀kan lóṣù lẹ máa máa ṣe, ẹ̀ẹ̀kan ni. Àfẹ̀yìn tó bá yẹ pé skin yẹn ó ti worst gan, lẹ máa ṣe ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Àtẹ́bàdẹ̀ ti ṣe lẹ́ẹ̀kan lọ́sẹ̀ fún bí ọ̀sẹ̀ bíi mélòó kan, tẹ́ ti rí pé yes, skin yín ti jáde, ẹ̀ ní ìdá tí máa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ mọ́. You do it once in a month. Inú ilé yín lẹ máa ti get gbogbo àwọn nǹkan tẹ́ máa lò yẹn. Cream tí ò ṣiṣẹ́ mọ́ yẹn, ó máa ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní lotion lé tí ò ṣiṣẹ́ mọ́, àwọn oil wà tẹ́ lè fi mix ẹ̀ tó dẹ̀ máa ṣiṣẹ́ tẹ́ ní waste owó. Gbogbo àwọn cream 500,000 tẹ́ ti lọ rà, tẹ́ kọ̀ kó jọ sílé, ẹ lè dànù torí owó tẹ́ fi rà wọ́n. Àwọn oil wà, àwọn serum wà tó yẹ pé tẹ́ bá mix ẹ̀ pẹ̀lú ẹ̀, ẹ máa ríṣẹ́ ṣáà ní owó yóò ní wọ̀gbó. Ó wà available. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé serum nìkan lẹ bá fẹ́ máa lò, ó wà available. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé normal skin yín lẹ fẹ́ maintain, àwọn nǹkan tẹ́ lè lò sí normal skin yín, gbogbo ẹ̀ ṣe kí ni, ó wà available ní Lady K African Store. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oúnjẹ ilẹ̀ wa, mo ní irú tó gbàsíkì, irú tó ta sọ́sọ́, tó dùn dáadáa, irú gbígbẹ. Eléyìí ò wá ṣe irú tó ti gbẹ̀gbẹ̀ ya o. Ah, ó mú mi rántí ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjà ń gbà yẹn lọ́hùn, tí mo wà nulẹ̀. Irú kan tó gbé ránṣẹ́ sí mi, mo padà dá gbogbo irú yẹn nù ni. Eléyìí, tẹ bá jẹ irú eléyìí, ah, ẹ mọ̀ pé irú lẹ jẹ. Wọ́n máa mọ irú yẹn ṣe jura wọn lọ. Gbogbo àwọn tó ra irú lọ́wọ́ mi láti ìgbà yìí, ara tún rà ni. Wọ́n rà, wọ́n tún tún rà ni. Kìdẹ̀ ń ṣe irú tẹ máa gbé sílé tó máa bàjẹ́. No, kò lè bàjẹ́. Ẹ bá gbé sínú freezer, ẹ bá filẹ̀ sínú ike kan, kò sí nǹkan kan tó máa ṣe. Anytime tẹ bá ti fẹ́ lò, ẹ kàn rọra bù ú sínú warm water, ó máa di irú tútù wá ni, tó dẹ̀ máa fún yín ní nice taste àti fine odor. Aroma ẹ̀, ẹ mọ̀ pé yes, irú gidi lẹ lò, irú woro lélẹ̀. So ó wà available. Bákan náà, edé lílọ̀, ẹja panla kíká, ìyẹn náà wà available. Ẹja panla kíká àti irú lílọ̀, ẹ̀gúsí lílọ̀ yà, ó wà. Then edé lílọ̀, òun náà wà available. Bákan náà, èyí tẹ bá need àwọn úgú gbígbẹ, àwọn efinrin dry one, gbogbo ẹ̀ ló wà available. Bákan náà, rice ọ̀fadà, ó wà available, àti bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo ẹ̀ ló wà. Bẹ́ẹ̀ fẹ́ ra àwọn provisions, milk, tea, gbogbo ẹ̀, custard, ó wà ní Lady K African Store. Bẹ́ẹ̀ bá fẹ́ ra obì, ẹ fẹ́ ra orógbó, ẹ fẹ́ ra tare, ó wà ní Lady K African Store. Bó dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́. Mo sọ fún yín lẹ́ẹ̀kan tí mo bẹ̀rẹ̀ program yìí pé ibi báyìí mo wà látàárọ̀, láti àárọ̀ n bá máa wò báyìí, àwọn fẹ́ràn kan báyìí, àwọn fẹ́ràn kan báyìí, spiritual items, àwọn tó mọ ẹnu ẹ̀ nìyẹn, àwọn tó mọ̀ pé yes, ẹlòmíì wọ́n júwe bí báyìí fún, ó dẹ̀ ń drive down wá síbí. Tó bá débi tọ́lá ìṣọ́ máa júwe pé customer yín kan ló fún wa ládírẹ́sì, àwọn náà nídìí nǹkan bàbá. Ẹ̀yin náà má gọra yín. Òótọ́, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ̀ ṣe tán láyé, ṣùgbọ́n èèyàn máa gbìyànjú. Ọlọ́run á dẹ̀ dé gbìyànjú ládé, Ọlọ́run á dé gbìyànjú ládé. Ṣẹ̀dẹ̀ rí àwọn ogun tẹ́ ń wò yìí, kì í ṣe jọ́ kan ló wọnú ayé èèyàn. Ẹ̀ dẹ̀ lè expect kó jáde níjọ́ kan. Gradually by gradually ní ò mọ̀ jáde. Ṣẹ́rí mummy mi tán pè mí, mi ì lè káyé ìgbà tí àyẹn ti rajà lọ́wọ́ mi. Wàláì, ìyá tó ń pè mí, bóyá irú lọ́ tún fẹ́ rà bẹ́ẹ̀, irú lọ́ máa sábà bá mi rà jù, irú àtẹ̀dé. Màá wá dá wọn lóhùn tí bá ṣe tán. Bí wọ́n tún ti fẹ́ ra irú nìyẹn. Tẹ bá ra irú mi, ẹ ní ra irú ń ta mọ́. Ó fine, ó wà padà dà. Gbogbo oúnjẹ mi, ẹ gbàgbé, confirm ni. Ẹ Kò jù báyìí náà lọ o, ṣùgbọ́n mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé yes, mo proud nípa nǹkan tí mò ń ta, confam ni. So bó ṣe jẹ́ nìyẹn. A ní oyin mọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àdí, àdí wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu manpower, ẹ má jọba yín dóyàwó yín, ẹ dó nǹkan yín fún ara yín o. Àgúnmu manpower wà, àgúnmu jẹ̀díjẹ̀dí wà o. Ginger gbogbo ní ṣe ni ó máa flush gbogbo system yín. Ṣe rí ginger yẹn, so many things ló ń ṣe nínú àgọ́ ara. Mi ò ní pa irọ́ fún yín. Tí ẹ bá ti mú tán, ẹ ṣàwọn mu warm water lé, ó máa lọ sí gbogbo body yín, ó máa wọ gbogbo body yín, á lọ flush àwọn nǹkan tẹ́ ẹ expect, gbogbo àwọn àìsàn pẹ́pẹ́pẹ́ tó wà nínú àgọ́ ara yín, àwọn àìsàn míì tẹ́ ẹ̀ tí ẹ̀ fọkàn sí, ó máa bá yín push everything out. Ara yín á fúyẹ́, àlàáfíà máa tó yín láyọ̀. Gbogbo ẹ̀yin tára yín bá máa ń wúwo, ẹ máa mu ginger, ara yín máa fúyẹ́. Ẹ máa toilet. Tẹ́ bá mú lálẹ́, toilet ló máa jí yín láàárọ̀. Tẹ́ bá toilet tó bá yín, bára yín ṣe máa fúyẹ́. Ẹ wá tó ra mu warm water, kẹ́ mu òun náà sí again, gbogbo ara yín ẹ máa fúyẹ́. Gbogbo body tẹ́ lè gbé yẹn máa lè gbé body yín. Is a very nice app tó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí mi, ó wà available báyìí. Ọkùnrin lò, obìnrin lò ó. Gbogbo ẹ̀yin daddy tó jẹ́ wípé ẹ máa ń drive long distance, àbí àwọn nǹkan kan ẹ notice ẹ nínú àgọ́ ara yín, ẹ̀yin tó jẹ́ pé tẹ́lẹ̀ ẹ máa ń ṣọwọ́ márùn, ẹ wá ti dẹni tó ń ṣiṣẹ́ pé agídí gan lẹ fi ń ṣe ẹyọ kan. Ẹ̀yin daddy mẹ́ máa gọra yín, ẹ wá ra ginger kẹ́ máa mú, ẹ padà sórí márùn yín yẹn. Ọkùnrin míì wà, kò nídàá ti làgùn man power, ọkọ̀ nídàá ti flush system wọn ni, kí nǹkan ọmọkùnrin wọn tún bẹ̀rẹ̀ sí ní le dáadáa padà, kó tún máa ṣiṣẹ́. Ṣùgbọ́n gbà tí wọ́n bá flush system, báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́? So gbogbo ẹ̀yin tẹ́ bá nídàá àwọn nǹkan wọ̀nyí, ẹ kàn sí mi, mo wà available. Kò síbi tí mi ò kí ń send ọjà sí. Bódà jẹ́ ẹ̀yin daddy náà lẹ bá nídàá àwọn cream tẹ́kọ̀ máa máa lò, àbí ọṣẹ tẹ́kọ̀ máa máa fi wẹ̀ tí skin yẹn á lè glow, ó wà available. Kódà ọṣẹ glow ẹ, whitening soap wa, ó ti fẹ́ tán, kò dílẹ̀. Mo sọ fún yín pé special made ní ti Lady K yẹn, wàláì kò dílẹ̀, kò dílẹ̀, ó dẹ̀ ti fẹ́ tán. Mi dẹ̀ lè sọgbà tí máa ní mi, mi lè sọgbà tí máa ní mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyí, ẹ kàn sí mi, mo wà available níbí bá. Ojú òní tì yín, agara ò ní dá yín, àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Bó dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ni, ẹ̀rí tí bá ní pé aṣọ wà ní store, aṣọ wà ní store, àwọn mo kó jọ yìí, àwọn kan tún ní bí, àwọn kan ní bí báyìí náà. So aṣọ wà. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ, ṣẹ́ tí àwọn aṣọ lẹ tó wò lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ yẹn náà. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ, aṣọ wà lọ́pọ̀ yàtúrú. Kì í ṣàwọn tí mo kàn hang sí inú store lọ́hùn nìkan. Àwọn aṣọ wà, tọkùnrin wà, tóbìnrin wà. Ẹ pè mí kí wá bá mi rajà. Ojú òní tí mi ní wáyé tí gbogbo ẹni tí Lady K bá ṣe, ẹ yọ́nú sí mi, ẹ̀yin náà ráàánú gbà. Àwọn ọmọ yín náà, ayé ayọ́nu sí wọn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ire o.